Lọ́jọ́ yọ òjò lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Lọ́kọ̀ ìyá wọn o, ṣàṣàǹpẹ̀lẹ̀ ọmọ Mohbad ò tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ wọn.
Ikùn ẹni eléyìí lọ wò ó, máa fẹ́ bá táàgì àwọn tó ń tà ó rí tó fẹ́ tàrí dáàdi ara.
May Almighty God Infinity bless your own.
You get any request wey you get?
For my own suggestion, I will have.
Omo guys, no be small thing. Welcome back to another video from your boy guys, Davido.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, lẹ́yìn ọjọ́ àyájọ́ àwọn olólùfẹ́, ọjọ́ bá ìyẹn Valentine, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Lẹ́yìn nǹkan yìí ńkọ́, nǹkan kan tún ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ Valentine gangan. Gbogbo ẹ̀ láyò nànà fún yín. Mo wá fún yín láti fi para yín lẹ́rìn o, àbí láti fi ṣàn àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ níbi àwọn ohun tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré àti gbajúmọ̀ ènìyàn ni a ti ṣetán láti mú wá sí etí ìgbọ́yín. Ẹ wò ó, ẹ ti rí bá a ṣe wọlé, ẹ rí DJ Cuppy, ṣe ọmọ DJ Cuppy, ẹni tí ń ṣe ọmọ ẹnìkan tó jẹ́ gbajúgbajà olówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó máa fún àwọn obìnrin, ẹ̀yin obìnrin, ó ti fún yín lámọ̀ràn kan o, àwọn single ladies tó yẹ pé wọ́n ò tí ì rí ilé ọkọ, tẹ bá tún wá wà nílé ọkọ báyìí, DJ Cuppy ó fún yín ní advice kan, màá yànnà náà fún yín lénìí. Ó yá, ẹ jẹ́ ká tara ṣàṣà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ́jọ́ Valentine? Àǹtí Ramota àti ìjọba Lambẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n so knot, wọ́n tie knot gẹ́gẹ́ bí àwọn elédè òyìnbó ti ṣe sọ. Wọ́n di tọkọtaya. Ariwo ti ṣe ayé gbọ́ ọ̀ràn mọ̀ òun lẹ́ ń rí yìí. Ẹ wò ó, báwo ló ṣe jẹ́? Màá yànnà náà fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sọ̀ wájú sẹ́. Ní ọjọ́ Valentine, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Davido ó ṣe nǹkan kan fún Chioma? Ìfẹ́ yìí lágbára o. Ẹ wò ó, ọkọ̀ bọ̀gìnì Lamborghini òun ni Davido ó fi ta ìyàwó rẹ̀ Chioma lẹ́bùn. Kí ni Chioma wá sọ? Ṣó tẹ́wọ́ gba irú ẹ̀bùn yìí àbó sọ nǹkan mìíràn? Ẹ máa gbọ́ lénìí lórí ètò Lágbo Òṣèré. Ǹjẹ́ tí mọ̀ pé kó tó di ọjọ́ tí Davido fún ìyàwó rẹ̀ Ìyá Ìbejì ní ọkọ̀ Lamborghini yìí, ọ̀kan lára àwọn tó jẹ́ olùrànlọ́wọ́ tí òun àti Davido jọ máa ń kó wọ́n rìn, ìyẹn Láti. Ẹ wo kíní yìí, ó dùn àwọn èèyàn, ó dùn mí gan lọ́pọ̀ ìgbà wípé, ah, is it a crime kí fans fẹ́ ya àwòrán pẹ̀lú olólùfẹ́ olórin rẹ̀ ní ibi tí olólùfẹ́ kan tó jẹ́ ti Davido ó gba tiẹ̀ gan, ó bá rí Davido ní àǹfààní láre, ẹ jẹ́ kí n bá ọ̀gbẹ́ni yìí ya fọ́tò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Láti kì í ṣe òun arákùnrin, àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Láti dẹ̀ kó ẹ̀ṣẹ̀. Ẹ wo, ẹ máa rí ó burú jáì, kò yẹ ká máa fi irú eléyìí ṣe nǹkan láwùjọ, kò dá tó, ó ń bá yín lórúkọ jẹ́, kódà ó ti ta epo sáṣọ àlà Davido. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́, máa gbọ́ lénìí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́, ètò Lágbo Òṣèré ní gbogbo ìtẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa.
Tàná òníjọ tèmi ò tèmi òníjọ tàná, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Òdu ni mímì kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ ti mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe mi. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́ka, wọkọ̀ tírélà bí ẹni wọkọ̀ ètò. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ni. Ó yá, ẹ jẹ́ ká lọ síbẹ̀ gangan níbi tó ti ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà lórí YouTube yẹn, má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ wọn lùwọ́ lápá abẹ́yẹ. Lórí ọ̀rọ̀ Mohbad, ọmọ Mohbad, fọ́nrán kan máa fi wọ̀nyí lónìí. Ẹ rí ibi tí ìyá Mohbad ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń gbé Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ. Ẹ̀yin èèyàn ń retí wípé kí ni bàbá Mohbad sọ níbi tí wọ́n ti ṣe àṣekágbá ọ̀rọ̀ tí wọ́n gbọ́ látẹnu bàbá Mohbad níbi ètò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ níbi iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV. Kí ni bàbá Mohbad sọ pé òun fẹ́ gan lórí ọ̀rọ̀ Liam tí ìyá Mohbad ń gbé jó nínú fọ́nrán tẹ́rì lẹ́nìí? Ẹ jẹ́ kí n ti bí wẹ́lẹ́bẹ́ mú ọ̀lẹ̀ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. Eléyìí tí bàbá Mohbad yẹn náà mo fẹ́ jẹ́ kí n kọ́kọ́ yọ̀nà náà ìyẹn fún yín ní kíákíá kí ìyẹn máa bá tiẹ̀ lọ. Ẹ máa rí fọ́nrán yìí. Fọ́nrán yìí ní ìyá Mohbad àti Liam. Liam ní orúkọ ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ tí Wùmí bí fún. Fọ́nrán yìí gbòde kan, àwọn èèyàn ń bẹ̀rẹ̀ sí ní wò ó dáadáa. Mo ní kí n mú wá sí ojú amóhùnmáwòrán yín níbi tí ìyá Mohbad gangan tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń kí Liam ní mẹ́sàn-án mẹ́wàá. Àwọn èèyàn kan tilẹ̀ sọ pé orin tó ń kọ fún Liam ó fi ń tanná wáyà ni. Àwọn èèyàn kan tilẹ̀ sọ pé orin tó ń kọ fún Liam yìí ó ti yọ ọwọ́ bàbá Mohbad kúrò ńbẹ̀ nítorí nígbà tí sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ bó ti ń sọ̀rọ̀, torí àwọn kan wà tí wọ́n bí wọ́n ṣe ń gbọ́rọ̀. Ó ní wọ́n tẹ̀sán di mímọ̀ pé bàbá ìyá Mohbad yìí kò kọrin yẹn tó gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó kọ́, ó ti rólé apá kan dápá kan sí. Orin wo ni à ń perí ẹ̀ gan? Orin wo ló kọ fún Liam? Lẹ́yìn náà ẹ̀ tún láǹfààní láti gbọ́ ohun tí bàbá Mohbad sọ lásọ àṣekágbá níbi ètò tó ti lọ fi ara hàn lórí ọ̀rọ̀ ikú ọmọ rẹ̀. Kí ló sọ pé òun fẹ́ gan? DNA. Ó sọ̀rọ̀ lórí DNA. Ẹ wò ó.
Lọ́kọ̀ ìyá wọn o, ṣàṣàǹgbèrè ọmọ Mohbad ò tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ wọn, ṣàṣàǹgbèrè ọmọ Mọ́wùmí ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o, ṣàṣàǹgbèrè bí wọn lóògùn ẹrú ìyá mò oníwò bẹ̀ ẹ̀ ṣàṣàǹgbèrè bí wọn ní mọ̀fà ọgbọ̀n òun ṣàlọ́kọ̀ ìyá wọn o, ṣàṣàǹgbèrè ìyá mò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn, ṣàṣàǹgbèrè ọmọ láti méjì ò tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ wọn o, ṣàṣàǹgbèrè bí wọn lóògùn ẹrú ọmọ Mọ́wùmí oníwò bẹ̀ ṣàṣàǹgbèrè bí wọn ní wọ́fà ọgbọ̀n ìyá mi lọ́kọ̀ ìyá wọn o, ṣàṣàǹgbèrè.
You get any request where you get?
For my own suggestion, I will have think say maybe they should continue the coroner request. And the way I'm looking at things now, the DNA test was very, very important because by looking at what is going on, I know the DNA test will reveal a lot of things concerning the death. Yes.
Okay. Honorable Commissioner, you don hear, sir?
Yeah, I hear.
Okay.
I hear.
Okay.
E be like say Baba and government dem dey on the same page. It is that test that we, it's only science that you can use to resolve this matter. Don't forget the case of the O.J. Simpson in America, who was said to have killed the girlfriend and the girlfriend's friend and all of that. And then O.J. Simpson was like a god in America. Everybody knew him. So he was brought in for this crime, and they had to use
science,
scientific evidence to prove the matter.
And don't forget, it didn't take one month to. It took a long time too for OJ. Simpson matter to end. The judiciary, the government, everybody, they wanted the truth. We were watching it. I was very young at that time. We were watching it on television as we are watching the Berekete Family now. It was a very long case. But at the end of the day, the matter was resolved through science.
Thank you.
And that is what Lagos State government is trying to do. If that laboratory had not been burnt down, we wouldn't have been talking this matter. The scientific evidence will have been there for all of us.
Thank you.
Ṣe ti gbọ́? Mo mọ̀ọ́mọ̀ mú yẹn wá fún yín ní kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ yìí tẹ̀ tí wá kúrò lórí ìdájọ́ òdodo fún Mohbad, ó ti bọ́ sórí DNA ọmọ Mohbad yẹn, Liam. Àṣekágbọ́ ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ní iléeṣẹ́ amóhùnmáwòrán Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV pẹ̀lú alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá, òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹgbọ́n ohun tí bàbá Mohbad sọ ní DNA yìí ó ṣe pàtàkì, nípé òun fẹ́ jẹ́ kí wọ́n tẹ̀síwájú nípa ti ẹjọ́ tí wọ́n ń jẹ́ lọ ní ilé ẹjọ́ coroner. Ẹ̀yin èèyàn tẹ̀ ń béèrè pé bọ́lọ́bọ̀rọ̀ náà dé, wọn tẹ̀ gbé wá sí tí ìgbọ̀nyín mọ́, àmọ́ bíi tí bóyá wọ́n ti pa àbí báwo ló ṣe. Ẹ ti gbọ́ bí bàbá Mohbad sọ, ó ní òun fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó ṣe bẹ́ẹ̀ kó tẹ̀ máa tẹ̀síwájú, àti wípé DNA tí wọ́n fẹ́ ṣe fún Liam ọmọ Mohbad ó ṣe pàtàkì. Ẹ mọ̀ pé ó ti pẹ́ tí bàbá Mohbad ti ń tẹnumọ́ DNA DNA yìí, alágbẹ̀dẹ rẹ̀ tó dẹ̀ ń lóní lójú kan, ó lóhun tó fẹ́ fàyọ̀ ń bẹ̀. Òun náà lẹ ti gbọ́ yẹn o. Èyí tó wà nílẹ̀ yìí, èmi á sọ tèmi o wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa bá wa bọ̀ lórí ọ̀rọ̀ DNA yìí àti ọ̀rọ̀ ikú Mohbad, ibi tó máa yọrí sí, gbogbo wa ló máa ṣojú ẹ̀, wọ́n ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Mohbad, ọmọ rẹ̀ Liam, bàbá Mohbad Joseph Alọ́ba, ìyá Mohbad àti Wùmí Alọ́ba tí ń ṣe ìyàwó olóògbé Mohbad. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ síwájú torí ìjọba àsìkò. Lọ́jọ́ Valentine, ọjọ́ tí ń ṣe ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn olólùfẹ́ wípé láti ṣe kíni, láti ṣe àwọn nǹkan láti mú inú ara wọn dùn. Oríṣiríṣi àwọn èèyàn lọ celebrate ní wọ́n máàkì ọjọ́ yìí lọ́nà àrà. A rí àwọn gbajúgbajà òṣèré, olórin àti àwọn ènìyàn wọ́n ṣe ohun tó yàtọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín pé lára ọ̀kan lára àwọn èèyàn tó jẹ́ gbajúmọ̀, ọmọ bíbí ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ọmọ rẹ̀ Florence Ọ̀tẹ́dọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí DJ Cuppy, òun tiẹ̀, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ ìfẹ́ rẹ̀ àti Mr Eazi, ìyẹn apá kan ló wà, kò àmẹ́nubà yẹn rárá, ṣùgbọ́n mo mọ̀ dájúdájú pé ìbáṣepọ̀ láàrin àwọn méjèèjì ó ṣe bẹ́ẹ̀, ó sì ń lọ. Ó dá ìyẹn kò sí ńbẹ̀, ẹ jẹ́ ká yọ ńbẹ̀, ẹ mo mọ̀ ní pé ká yọ ńbẹ̀. Ṣùgbọ́n ohun tó wá kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí òun ni wípé DJ Cuppy yìí ó wá ń fún àwọn ohun tí ò bá ní ò lè fún ẹlòmíì. Ó wá ń fún àwọn obìnrin bíi akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ bíi single àbí tí wọ́n ti wà into relationship kan tí wọ́n ń date àbí tí wọ́n wà lójú ọ̀nà ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin. Ó wá fún wọn ní àmọ̀ràn kan tó jẹ́ wípé àmọ̀ràn yẹn lágbára púpọ̀. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí o, ẹ̀yin tí ẹ̀ ń wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, tẹ́ ẹ̀ ń wo DJ Cuppy gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere tó ló jẹ́ ọmọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Ẹ wá gbọ́ ohun tí ẹni tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí mentor yín, ẹ gbọ́ ohun tó sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún àwọn obìnrin káàkiri orílẹ̀-èdè àgbáyé. DJ Cuppy sọ di mímọ̀ lọ́jọ́ báyìí wípé ẹ̀yin obìnrin, òun máa gbà yín lámọ̀ràn pé kẹ́ má kó ẹyin yín sínú apẹ̀rẹ̀ kan. Èdè Gẹ̀ẹ́sì ló fi sọ o. Ó ní, "Do not put all your eggs in one basket." Kí ni ìtumọ̀? Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wà. Kò dẹ̀ sí ọ̀rọ̀ kan tó wà nílé ayé yìí tí àwọn èèyàn kan ò lè tú délẹ̀ dáadáa. Sàn láàrin ajẹnimúni pẹ́kọ̀rọ̀, òun lọ̀rọ̀ tí DJ Cuppy sọ yìí. Gẹ́gẹ́ bí ọmọdé tèmi o, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ tí DJ Cuppy sọ ni pé ó ń sọ fún àwọn obìnrin, ó ń gbà wọ́n lámọ̀ràn pé ẹ má ṣe kíni, ẹ má kẹ́sẹ̀ méjèèjì sínú odò lẹ́ẹ̀kan náà. Ó dà pé mo tuntun fi òyìnbó Yorùbá tó ṣe kíni tó gara, mo tuntun fi pọ́nlé. Ó ń sọ wípé ẹ jẹ́ ká ṣe lápèjúwe pé tó bá jẹ́ o ní ọkùnrin kan tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, má depend, má sọ wípé ọkùnrin yẹn nìkan ló wà lójú ọpọ́n, tún na ẹsẹ̀ sí ọ́n ní kẹ́ ga tán, kẹ́ la tán, kẹ́ má jẹ́ kó má jẹ́ pé ọkùnrin yẹn nìkan ló máa wà nínú ìgbésí ayé yín. DJ Cuppy ló ń sọ bẹ́ẹ̀, ló ń gbà àwọn èèyàn lámọ̀ràn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin obìnrin, ẹ ṣe ń gbọ́? Mo wá jẹ́rìí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ wípé kójú tí wọ́n má ti rí nǹkan ni wọ́n á sọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò lè mójú kúrò nínú nǹkan. Ibi tọ́rọ̀ dé dúró yìí, nígbà tí DJ Cuppy sọ gbogbo eléyìí tán fún wọn àwọn èèyàn pé ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí bàbá mi náà sì jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n fún yín ní àmọ̀ràn kan tó jẹ́ pé a ṣe ayé yín láǹfààní púpọ̀. Òun ló bá sọ fún wọn pé ẹ má kó basket yín sẹ́, ẹ má kó ẹyin sínú basket kan. Ẹ wá gbọ́ àwọn èsì tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá ń fún wọ́n ní, "But you put all your own for Larry head." Ṣe ń gbọ́? Ẹlòmíì tún pe orúkọ ara rẹ̀ ní Drake. Ó ní, "You did not place your egg in one basket, but here you are with zero man. Have shame." Eléyìí ló túmọ̀ sí pé DJ Cuppy yìí kò sí nínú relationship. Tó bá tẹ̀ wá nínú relationship kan, ó ti nǹkan tó sọ yìí ẹ́, ó ti fi hàn wípé kì í ṣe ẹni, kò jẹ́ olóòtítọ́ sí ẹni tó ń fẹ́. Ẹ tún wá gbọ́ ohun tí Yusuf sọ. Yusuf sọ pé, "People dey do bar, you no see anything celebrate, no go marry." Ẹnìkan tún sọ tiẹ̀, ó ní, "Last year you post Ryan Taylor, now na only you. Love is not for the weak." Ẹnìkan tún sọ pé, "Cuppy, are you now saying ladies should start double dating and they should not be loyal to one man?" Ibi tí mò ń lọ nìyẹn. Ṣe rí pé ibi tá a fẹ́ gbà, ọ̀nà ti wà ń bẹ̀. Bínú ṣe rí lóbì yàn. Ọ̀rọ̀ arábìnrin yìí òun ni màá mú dání tó sọ wípé, "Cuppy, are you now saying ladies are not should not start should start double dating, kí wọ́n máa ṣe ojú méjì nínú ìbáṣepọ̀ wọn, kí wọ́n má jẹ́ olótìtọ́ sí ọkùnrin kan?" Ẹ jẹ́ kí a máa mọrú àwọn advice tá a máa tẹ̀lé. Mò ń ka àwọn àtẹ̀jíṣẹ́ àbáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ránṣẹ́ ni mò ń kà fún yín yẹn o. Ẹgbẹ́ nǹkan tí Yusuf yẹn sọ, wọ́n ní people dey celebrate by word, anybody celebrate, má lọ marry, kò yẹ máa fún àwọn èèyàn ní advice tí ò ní túmọ̀. Ẹ wá gbọ́ eléyìí: "Because you no get anyone this time around. If na before, by now you for don use picture dey oppress people. As you no get now, you turn motivational speaker." Ṣe gbọ́ ohun tó dé lóní ká wá rí òun nínú gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ tí mo fi ránṣẹ́, tí mo kà síta fún yín yìí, ó ti fi hàn dájúdájú pé DJ Cuppy yìí kò ní serious relationship. Bó ṣe ń gbé kan ló ń jùlẹ̀. Ohun tí ò bá dẹ̀ ní ò lè fúnyàn. Òun ni ọ̀rọ̀ táwọn èèyàn fi wá ń bu ẹnu àtẹ́lù wípé kí ló ń sọ yìí? Òun á sọ fún àwọn obìnrin, ṣé kó máa double date ni? Ṣé kí wọ́n má jẹ́ olótìtọ́ sí ẹni tí wọ́n bá fẹ́ lọ́wọ́ yìí, kí wọ́n máa ṣe kú ṣẹ́yẹ lórí pé wọ́n fẹ́ èèyàn kan? DJ Cuppy ló ń tanná wáyà o látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń sọ fáwọn obìnrin, don't put all your eggs, all your eggs, I mean all your eggs in one basket. Eléyìí ló fa ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí DJ Cuppy. DJ Cuppy, èmi ò sọ pé ọ̀rọ̀ tó sọ kò dáa, ṣùgbọ́n nígbà míì máa wo ibi tọ́rọ̀ náà máa já sí, máa wo bí àwọn èèyàn ṣe máa bẹ́ẹ̀ gbé kalẹ̀. Ìwọ náà kọ́kọ́ tún ilé rẹ ṣe kó tó fi ọ̀rọ̀ léde. Sórí bí àwọn ọmọ yìí, àwọn ọmọ èèyàn bí wọ́n ṣe ń bú ẹ. DJ Cuppy, bẹ́ẹ̀mi náà ṣe fi apá kan bí mo ṣe gba tiẹ̀ tó, mi ò sọ pé ohun tó sọ yìí kì í ṣe pé ohun tó sọ yìí ó sì sọ, ó kàn lè sọ ọ́ pẹ̀lú one mind tiẹ̀, ṣùgbọ́n wo bí táwọn èèyàn bẹ́ẹ̀ túmọ̀ ẹ̀ sí. Ìwọ náà gbìyànjú kó ṣiṣẹ́ lórí ìgbésí ayé rẹ̀. Ẹ̀yin obìnrin, báwo lẹ ṣe celebrate va yín? Ṣé DJ Cuppy, DJ Cuppy jàre lẹ́yìn tẹ̀lé nípa ti ọ̀rọ̀ àmọ̀ràn? Àmọ̀ràn yìí dá o, Kò ṣeé tẹ̀lé tẹ́ bá fi dídá èmi, tẹ́ bá fi dídá mi. Àti wípé àbálá máa ń kó dànù, àkínkálábà dànù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ó máa wúlò fún yín, mo mọ̀ pé ó máa wúlò fún àwọn ẹlòmíì, torí pé ẹlòmíì á sọ pé, ah, double dating, ká ní double dating ni mo ṣe ni ẹni tí mo fẹ́ yìí, mi ìbá má fẹ́. Gbogbo ìwà yẹn, ìwà tó wù fún mi nígbà tá a jọ ń fẹ́ra á ti fi ara hàn. Àti pé ẹ jẹ́ kí n la tán lórí ọkùnrin méjì, tí ò bá ṣe normal, màá bá ilé lọ. Báwo ló ṣe mọ̀ pé eléyìí ò ní ṣe normal? Olótìtọ́ ti gbé wọn yẹ̀ wò, ṣó wá dáa? O wàá mọ̀ bóyá ẹni tí òun wò pé kò serious yẹn, bóyá òun ló ti fi tinútinú, from the bottom of his heart, ó ti fi ń ṣe bẹ́ẹ̀, ó ti fi ń prepare mind ẹ̀ ń pé òun máa fẹ́ ẹ̀dọ́jọ́ alẹ́, láì mọ̀ wípé ìwọ wà níbì kan tó ṣe kíni, tó ti fi ìfẹ́ rẹ̀ fún ẹlòmíì. Ọlọ́run kò ní ṣe wá ní abẹ́lẹ́jà yàn. Ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ dábọ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí, bó bá ṣe tẹ̀lé, ẹ tẹ̀lé, tí ò bá dẹ̀ ṣe tẹ̀lé, ẹ jẹ́ mẹ́nu bẹ̀. Kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ àmọ̀ràn tí DJ Cuppy sọ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ Valentine yìí náà, lọ́jọ́ báyìí ni Davido, David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido, ó ṣe ohun ìyàlẹ́nu fún ìyàwó rẹ̀ Chioma, ìyá ìbejì. Ṣùgbọ́n kó tó di ọjọ́ yìí, nǹkan kan ṣẹlẹ̀. Ibi tí Davido ti lọ play, ó wá ń padà bọ̀. Ẹ mọ̀ bí àwọn fans ṣe máa ń wà excited tí wọ́n bá ti rí, "Ah, yeah, I can't believe it, ṣé Davido lélẹ́yìí? Ṣé máa láǹfààní láti súnmọ́ Davido báyìí?" Ó ń rí wọ́n náà wọ̀n báyìí, ó wá wo nǹkan tóun lè fi ṣe nǹkan mánigbàgbé nínú ayé òun pé òun rí Davido, òun bá ya àwòrán, wá rò sọ́tún rò sósì, kí lòun lè ṣe? Ó bá mú fọ́nrán rẹ̀, ó bá mú fóònù rẹ̀, ó bá ní kóun súnmọ́ Davido ibi tó ti ń bọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Davido òun tiẹ̀, ayé ò lé tiẹ̀, ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń kó àwọn èèyàn mọ́ra. Ṣùgbọ́n àwọn èèyàn tó kó mọ́ra, irúfẹ́ èèyàn wo ni wọ́n jẹ́? Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ohun tó ti ta epo sí aṣọ àlà Davido látàrí àwọn èèyàn tó fi rọ̀gbà yíra ẹ̀ka. Ibi tí arákùnrin àkọ́kọ́, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, arákùnrin yẹn ń lọ jẹ́jẹ́ rẹ̀, ó fẹ́ lọ bá Davido ya fọ́tò, ní ọ̀kan lára àwọn tí wọ́n jọ ń kàn wọ́n rìn, éèdì Davido ìyẹn Láti, ló bá fún nígbà tí pa kò ọ̀rọ̀ yẹn ò yé yín dáadáa. Kémi ní ìsìn kí n rí Davido ní ìsìn, mo wá ní à Davido rèé, mo wá fẹ́ lọ bá ya fọ́tò, kí àwọn tí wọ́n jọ wá ń bá rìn kí wọ́n wá là mí nígbàjú, báwo ló ṣe máa rí lára mi? Mo wá ẹ mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Tí orí tẹ bá ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tẹ bá bá bẹ̀ ẹ́, ohun tójú yín bá rí, ẹ fi ojú kò náà nìyẹn. Láti gbá ó gbárakùnrin yẹn, ó kọ́kọ́ gbá ẹni àkọ́kọ́ létí, ẹlẹ́ẹ̀kejì blow ní, gẹ́gẹ́ bí mo ti ṣe analysis ẹ̀, blow lèmi rí, torí blow ló lè dún bẹ́ẹ̀, ó là ní blow gbà. Davido ò tẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo nǹkan wọ̀nyí wá bẹ̀rẹ̀ sí rìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Ṣó dáa? Ṣó dáa? Tẹ bá tẹ̀ ń mú àwọn nǹkan wọ̀nyí, ó yẹ kẹ́ máa mọ bí tẹ́ máa mú sí. Kó má dà wípé mò èmi ń pánu lé, mò ń sọ ohun tí ojú mi ò tó. Ah ah, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, ẹ wò.
OBO, baddest. Baddest.
Ṣẹ́tìrì ẹ̀rí ìṣẹ̀lẹ̀ wọn á tún bá mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa bá mi ṣó ẹ̀ fún yín lábẹ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá rí ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn dáadáa, ẹ mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ ti rí wọn báyìí, ẹ rí pé Davido ló wà láàrin yẹn ni wọ́n ń lọ. Ṣùgbọ́n ṣẹ́tì bí blow yẹn ti wá, ẹ tún wò ó tí wọ́n bá lè bá mi ṣẹ́tì tún rí, ẹ wò ó, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, ẹ rí párákùnrin yẹn lọ, ṣẹ́tì bí yẹn ṣe kó gbà ti fún láti nìyẹn o. Lára àwọn tí wọ́n jọ kọ́wọ́ rìn pẹ̀lú Davido, ẹ rí ṣẹ́rí ṣẹ́rí, ṣé lè bójúmu tó? Ṣé lè dà láwùjọ? Torí ẹ̀ ń báyàn rìn, Ṣé ẹ̀ ń lé àwọn èèyàn kúrò lára rẹ̀ ni? Nǹkan tó wá ṣe bẹ́ẹ̀ tó ń ṣe kàyéfì nínú ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn ò wá rí ti Látìrò Davido ni wọ́n fi ọ̀rọ̀ yìí ni wọ́n fi kọ́ lọ́rùn, ló wọ́n fi kọ́ lọ́rùn pé Davido mọ̀ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni mo ṣe sọ pé wọ́n ti ta epo sí aṣọ àlà Davido. Ṣé a máa sọ wípé àwọn fáǹsì yìí, ṣé wọ́n ṣe àṣejù ní inú wọn ló dùn ún? Èmi ò rí pé wọ́n ṣe àṣejù rárá. Wọn ò fa Davido, wọn ò ṣe kí wọn ò súnmọ́ gan from distance, wọ́n kàn sọ pé ẹ jẹ́ kí n bá Davido ya fọ́tò. Ìwọ Láti ò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbá wọn lẹ́sẹ̀ẹ́. Ṣé iṣẹ́ tí wọ́n gbà ẹ́ fún nìyẹn? Tó bá tẹ̀ jẹ́ iṣẹ́ tí wọ́n gbà ẹ́ fún ni, tá a bá ń rán ni níṣẹ́ ẹrú, àfitọ́ wọn jẹ ni. Ìfowó fọ́nrán yìí ń rìn káàkiri orí ẹ̀rọ social media. Òun náà ló jẹ́ kémi náà wá wò ó pé a lè sọ pé ayé di ayé ọ̀làjú jàre, ká wá máa fojú egbò tẹ́lẹ̀, kò dáa, kò yẹ tó. Eléyìí ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Bó tilẹ̀ jẹ́ nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n sọ pé Láti ti send, ó ti tọrọ àforíjì lọ́wọ́ ẹni yìí, ó tún fi ₦200,000, ó tún fi ránṣẹ́ sí ẹni tó gbà yìí. Ìgbẹ́ kékeré létí àwọn tójú bá kúrò mẹ́, ṣé kọ̀ọ̀kan lè kúrò bẹ́ẹ̀ nìyí tó ṣe ń kọ́. To hell with your money. Ó ṣetán, ó ṣetán wá dáa tán. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ gẹ́gẹ́ bí gbajúmọ̀ ènìyàn láwùjọ Davido, èmi gan arò ẹ́, ó yẹ kó máa checkmate fún àwọn èèyàn tó ń kó tira. Show me your friends, then I will tell you the kind of person you are. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ rí ohun tó ṣẹlẹ̀, ẹ rí bí gbogbo ẹ̀ ṣe lọ. Ṣé ẹ̀yin náà ẹ wò ó, ṣó da bó ṣe ń dùn mí? Ó dà wípé tó bá jẹ́ pé country tí a wà yìí ni wọ́n lè mú ọ̀rọ̀ yẹn ni, ó yẹ kó lọ gbé àwọn méjì yẹn torí wọn ò ṣe kọ́kọ́ fún wọn. Ó dé làwọn ní blow, ó gbá wọn létí, kí ló dé? Ẹ wá fi ọwọ́ ọlá ẹ fi gbá wọn lójú dànù. Ẹ wò ó, èmi á sọ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Báwọn yẹn ṣàtúnṣe, báwọn yẹn má ṣàtúnṣe. Ẹ̀yin olólùfẹ́ náà, mi ní kékeré á máa sá fún àwọn celebrities o, torí àwọn eléyìí náà mọ̀ pé wọ́n ti ta epo sí aṣọ àlà àwọn celebrities tó kù. Ẹ jẹ́ mẹ́nu bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Davido yìí náà ni. Lọ́jọ́ va ó ṣeun má lè gbàgbé fún ìyàwó rẹ̀. Ìjẹ́jẹ́ mọ̀ pé Chioma ó ti ń fi ojú sọ́nà fún ọjọ́ pípẹ́ wípé òun tẹ̀fẹ́ ní ọkọ̀ Lamborghini, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ọkọ rẹ̀, bàbá àbèjì David Adeleke Davido, ó sọ̀pá sí ráìsì rẹ̀ nígbà tó fi ẹ̀bùn ọkọ̀ olówó rọ̀gbùrọ̀gbù Lamborghini tó fi ta Chioma ìyá àbèjì tó fi ta lọ́rẹ. Gbogbo àwọn kan wọ̀nyí ló ṣẹlẹ̀ lọ́jọ́ va. Ẹ̀rí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó jẹ́ ọjọ́ àyájọ́ olólùfẹ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò ó pé àá, láàrin gbogbo àwọn gbajúmọ̀ olórin àtàwọn èèyàn táwọn mọ̀ jù, Davido ló ṣe tiẹ̀ ló yà lára ọ̀tọ̀. Chioma náà sọ tiẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ Davido. Ẹ rí ohun tí Chioma kọ, ẹ rí àwọn ohun tí àwọn èèyàn fi ṣe àtẹ̀jíṣẹ́, tí wọ́n fi ṣe àtẹ̀jíṣẹ́, bí wọ́n ṣe ń kí lọ́tùn ni wọ́n ń kí lọ́sì. Ẹ rí wípé Davido, àwọn kan tilẹ̀ sọ pé ah, Davido, àwọn like irúfẹ́ tó ní sí Chioma yìí o. Chioma náà, àwọn comment lẹ́ ń rí lóríṣiríṣi yẹn, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbá, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbá mú, tí àwọn èèyàn fi ìdùnnú wọn hàn sí ọkọ̀ Lamborghini tí ní Davido rà fún Chioma. Ẹ̀yin náà rí Chioma lẹ́ ń wò tó ń yàn tó ń yan tó ń yan fanda yìí, inú ẹ̀ dùn ní. Tínú ẹni bá dùn kò ṣeé pamọ́ra. Ijó tó bá káni lára là ń dìkú kùjó. Ọkọ̀ rèé, Lamborghini rèé, ṣe rò pé owó kékeré ni? Kì í ṣe owó kékeré. Ìbéèrè mi wá rèé, ẹ̀yin olólùfẹ́ méjì, kí lẹ̀yin náà ṣe fún ara yín lọ́jọ́ bá? Ibo lẹ gbéra yín lọ? A mọ̀ pé gbogbo nǹkan lọ dédé, àwọn kan lè dí gágá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́yìn ò bá lówó Lamborghini, kí lẹ ṣe fún olólùfẹ́ tìyín? Bọ́wọ́ eku ṣe mọ ló ṣe fi ń bọ́jú. Bó bá tẹ̀ jẹ́ àwọ̀tẹ́lẹ̀ lórí owó rà láti ṣe fún olólùfẹ́, rà á.
Ìgbà kan làwọn obìnrin máa kó tó di bí ọ̀sẹ̀ kan sí bá àwọn ti máa béèrè lọ́wọ́ ọkùnrin, kí ló fẹ́ rà fún mi? Ẹ̀yin obìnrin náà ṣe béèrè lọ́wọ́ ọkùnrin pé kí ni ọkùnrin náà, kí ló need káwọn náà lè rà fún. Gbogbo eléyìí mò ń wá láti fi ṣí wa lórí láti ṣe ìpalẹ̀mọ́ fún tọdún tó ń bọ̀ ni. Àwọn tó ṣe tí wọ́n la rí yìí. Ohun àwọn Yorùbá máa ń sọ nǹkan kan wípé àríṣe laríkà, àríkà rèé bàbá ìtàn ni, àríkà bàbá ìrègùn. Ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn olólùfẹ́ mìíràn méjì mẹ́ta, àwọn gbajúmọ̀ òṣèré wọ́n ṣe bẹ́ẹ̀. Tí n bá rántí dáadáa, màá sọ di mímọ̀ fún yín orúkọ wọn. Wọ́n ṣe ohun mánigbàgbé fún àwọn olólùfẹ́ wọn lọ́jọ́ tá à ń wí yìí. Davido, èmi kí ọ o, bó tilẹ̀ jẹ́ pé bóyá o fi eléyìí ó fi pa àwọn ẹ̀gbin tí àwọn tí ẹjọ́ ń kóra yín pọ̀, tí ẹjọ́ ń rìn káàkiri tí wọ́n ṣe ṣáájú, ó fi pa ẹ̀gbin yẹn rẹ́. Davido, Chioma, ìfẹ́ yín á dalẹ̀ o, ìfẹ́ yín á dalẹ̀. Ẹ̀yin olólùfẹ́ náà, jẹ́ kí eléyìí jẹ́ ohun ìwúrí fún ìbáṣepọ̀ yín. Ẹ ṣe ohun tó máa múnú ara yín dùn. Ẹ kọ̀ yọjọ́ yìí sọ́tọ̀. Kò tí ì pẹ́ jù, a ṣì wà ní ọ̀sẹ̀ torí ó di Sátọ̀dé kí ọ̀sẹ̀ tó parí. Kò tí ì pẹ́ jù. Ìyàwó mi, ọkọ mi, ohun tí mo ní láǹfààní láti fún ẹ lọ́jọ́ fà òun rèé tí mo fẹ́ mú wá fún ẹ. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rèé bó ṣe yẹ kó rí. Lọ́jọ́ fà, bọ́lọ́run bá ṣe é lóore, kò dídán kó gbèsè ayé kó tó mọ̀ pé Ọlọ́run ṣe é lóore. Tí o bá tètè make ẹ̀ nílé ayé, má rò wípé àwọn ará àtókù wọ́n yọ̀lẹ́ o. If you make it in life, don't think others are lazy. Dìímú dáadáa. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà olórin ọmọ Ọlálọ́mí Portable. Ìmí mọbi tí ó wà tí wọ́n ti kó aṣọ sí lọ́rùn. Bó sì jẹ́ òun náà ló wọ aṣọ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Portable wọn á ń brag pé òun aṣọ tó ń wọ̀ yìí ó worth 7 million? Mi ò bẹ́ẹ̀ jiyàn. Bí iṣu ẹni bá ta, ó yẹ ká máa fọwọ́ bò jẹ́ ni. Portable ń sọ fún yàn pé kó lọ ta lé bàbá rẹ̀ láti wá fi ra bàtà tó ń wọ̀ yìí. Portable bẹ̀rẹ̀ sí ní, a mọ̀ pé lifestyle Portable, ó like kó máa brag, kó máa gbé àwọn nǹkan lárugẹ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká sọ bí tí ọ̀rọ̀ wà, ẹ jẹ́ ká sọ bí tí ọ̀rọ̀ kọ́gun sí wípé ohun tí ò da ò da. A mọ̀ pé celeb ní ẹ, ṣùgbọ́n àwọn kankan míì ò tó fi oppress àwọn èèyàn tí wọ́n tó ẹni. Èmi á máa sọ fún yín o, kì í ṣe gbogbo ìwà àwọn gbajúmọ̀ ènìyàn ní kẹ́ máa ṣe kí ni kẹ́ máa wò. Ìwà míì lè ṣì yín lọ́nà. Yorùbá bọ̀, wọ́n sọ wípé ẹni tí ò mọbi tẹ́gbẹ́ ti là ń àsárẹ́kù ni. Ọ̀rẹ́ mi só, èmi náà fẹ́ só, ló máa ń jẹ́ kí èèyàn ṣe ìgbọ̀nsẹ̀ sí ara. Nígbà táwọn èèyàn kọ́kọ́ dẹ̀rí, wọ́n ní àṣọ ń ṣe ìpalẹ̀mọ́ fún wedding àti Rámọ́tà ni, àbí aláìmọ̀ wípé ọjọ́ jìnnà síra wọn. Ẹ wo ohun tí Portable sọ pẹ̀lú aṣọ tó kó sí lọ́jọ́ táwọn yìí.
Ikùn ẹni eléyìí lọ wò ó, máa bá tag àwọn tó ń tà ó rí tó fẹ́ tàrí dáàdi ara bàtà yìí ni. Wọ́n ń sell your papa house, buy this shoe where we wear this up and down, where we wear like this na one point something million. Ẹ wo ago tí mo wọ̀ yìí lọ, price yẹ. You know this watch? Eh? AP. AP ni wọ́n ní mo wọ̀. You know see? Wọ́n ní AP ni mo wọ̀. Màá wọ billions, billion coin. Ní àwọn ọ̀ṣọ́ àìwọ̀ tẹ́ bá fẹ́ pé mi ti ṣòwò ẹ̀ ayé price o. Price dé ayé o.
Jẹ́ belt.
Ok, belt. Ah, ẹ wo.
LV ni.
Ẹ wo, ẹgbàá mi.
Up and down.
Belt yìí 7 million náà tà. Ẹ gbà mí, ẹ̀yin mi ò yé mi o. Ẹ wo nǹkan tí mo wọ̀, ẹ wo bàtà mi, ẹ bá ń kámẹ́rà bí. Ẹ kámẹ́rà gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la máa post Instagram àti Telegram, YouTube, gbogbo àwọn gbogbo everybody, TikTok. You no see me. Zazo, Pastor Zazo. You know see me, mo na be pastor. Ẹ fi lẹ̀ nígbà tí gan sáré báyìí. Kò ní ìdí ọ̀dà ṣe.
Ṣé ti rí? Ẹnu dùn rò fọ̀. Ohun tó tẹ̀ wá yà mí lẹ́nu ní bàtà yẹn 7 million àbí belt 7 million.
Ìwọ náà tí ò wá, tí ò mọbi tí Portable ti ń bọ̀ wá máa sáré kiri, ìwọ náà fẹ́ ra bẹ́ẹ̀tì 7 million. Àánú mi ṣe é, tèmi ṣe tOlódùmarè. Àwọn nǹkan wọ̀nyí mo sọ fún yín kéèké ṣe gbogbo nǹkan táwọn gbajúgbajà òṣèré olórin tí wọ́n bá ń ṣe ló yẹ káwọn náà máa ṣe. Tó bá ló ń fi tí wọ́n wò á, ó ṣeéṣe kó ṣìnà. Àwọn míì sọ pé àwọn ìwà míì kò dáa láti kọ́ láti ara wọn, ṣùgbọ́n kì í ṣe gbogbo rẹ̀. Ẹ kì í gbọ́rọ̀ pé iṣẹ́ mi ní kẹ́ ẹ má wò wà mí, iṣẹ́ mi ní kẹ́ wò, àbí ọ̀rọ̀ yẹn ó ní bó ṣe máa ń sọ. A mọ̀ pé Portable òun jẹ́ ẹnìkan tó jẹ́ wípé tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, ó máa fẹ́ lójú ni. Ẹ wò, ẹ jẹ́ ká máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ korò. Kì í ṣe gbogbo eléyìí ṣebí tí Portable la rí ẹlòmíì mi ò mú wá lótìtọ́, ó lè ṣe é kó fi máa cash fund, ṣùgbọ́n out of nonsense a máa ń rí sense níbẹ̀. Ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ẹ pọ̀ irú èèyàn bẹ́ẹ̀ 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 wọ́n wà lókè erùpẹ̀ tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ ra nǹkan kékeré, wọ́n máa fi tu ẹnì kejì lójú ni. Kí ló túmọ̀ sí? Ṣòfin yàn wọ́n ni. Ipòkípò tẹ́dà bá wà lókè erùpẹ̀, àǹfààní lórí gbà. Wọ́n ní ẹni tó ti wà lókè kó máa ṣọ́ra o, torí ó lè ṣe kíni, ó lè jábọ́ at any time. Ṣùgbọ́n tó bá níwà gidi, wàá gbé bí òkè ẹ, wàá gbé pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ yìí kì í ṣe pé mo fi bu ẹnu àtẹ́lu Portable, ṣùgbọ́n mo fẹ́ fi yé yín wípé àwọn nǹkan míì wà kò yẹ kí a máa gbé sórí ẹ̀rọ ayélujára. Ó mọ àwọn èèyàn mi, àwọn náà máa, ẹni tí kò tí ì rí oúnjẹ àná jẹ, òun náà á bẹ̀rẹ̀ sí, ẹlòmíì á bẹ̀rẹ̀ sí ní á máa ronú òdì nígbà irú ayé wo lòun wà yìí, ìrírí kan kan Portable rèé, kí ló ń ṣe tó special, èmi kan tí mo mọ gbogbo ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní ké igbe tí ò ní túmọ̀. Don't compare yourself to others. Comparison is a thief of joy. Tí ò bá mọ̀, tó bá ń wo aago aláago ṣiṣẹ́, àánú mi ṣe ọ́, tèmi ṣe Olódùmarè, wọn náà máa kó kábàámọ̀ gbẹ̀yìn. Ohun tí Portable rárá ṣe yìí, ó ti lè ti àwọn ẹlòmíì sí eré pé sẹ́ẹ̀, irú aṣọ tí Portable wọ̀nyí èmi náà fẹ́ rà á, irú bàtà tó pè 7 million èmi náà fẹ́ rà á. Àwa bẹ̀rẹ̀ sí ní sá eré ibi tó ti ń sáré kiri, tó fẹ́ yà fún mọ́tò, tó fẹ́ yà fún kẹ̀kẹ́, alọ́kọlù mọ́tò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí èmi mú wá fún yín lórí ètò Lágbo Òṣèré ni láti ṣe ohun ìwúrí fún yín, láti rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú lára àwọn òṣèré yìí àti gbajúmọ̀ àwọn olórin yìí. Ìyẹn jẹ́ ti Portable gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Portable wọ́n náà dẹ́dẹ́ o, dẹ́dẹ́. Gbogbo ohun tó bá ń ṣe máa ro àwọn ẹlòmíì tí wọ́n ti dé ibi tó wà. Ìwọ náà dẹ̀ máa rò ó pé àwọn èèyàn kan wọ́n ti kọjá ibi tó wà. Ìbá dára, èmi mọ̀ pé Portable ń ṣe tiẹ̀ ni. Ìwọ tó bá wá kù sí lọ́wọ́, o lè ṣe kíni, o lè máa wò ó lọ. Yorùbá bọ̀ wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá ku ìwọ nìkan kó tú èrò ara rẹ pa. Ìyẹn ni màá fi ṣe àmì sórí ọ̀rọ̀ tí mo sọ lénìí. Ẹ jẹ́ kí n wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn olólùfẹ́. Àǹtí Rámọ́tà lọ́tún, àǹtí Rámọ́tà lósì, ayé ń pariwo nígbà tí Rámọ́tà ti ṣe ìgbéyàwó alárédè. Àǹtí Rámọ́tà ṣe ìgbéyàwó, ayé gbọ́ ọ̀run mọ̀ pẹ̀lú ta ni, òun àti ta ni, níwájú ta ni. Wọ́n ní ìjọba Làǹbẹ̀ ni àǹtí Rámọ́tà ṣe ìgbéyàwó pẹ̀lú wọn. Àwọn èèyàn wá wọ́n ti ń kéde ẹ̀, wọ́n ní wọ́n fi ṣe ṣóò ni. Àwọn kan fi ṣe, àwọn kan sọ pé rárá o, wọ́n fẹ́ ya wọn, wọ́n fẹ́ ra wọn ní tòótọ́ ni. Mo wá wò pé tó nígbà tí wọ́n ṣe awareness fún ṣóò wọn yẹn tí wọ́n jọ ń lọ káàkiri, mò ń wò ó pé ó máa gbogbo ẹ̀ fẹ́, ó fẹ́ jọra wọn. Ó bọ́ sọ́jọ́ bá wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Àjọ débẹ̀ náà ni. Ó wáyé ọjọ́ tá à ń wí, ó wáyé níbi tí àǹtí Rámọ́tà àti ìjọba Lẹ̀ǹdẹ̀ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti jọ ṣe ìgbéyàwó. Àṣírí kan wá wà lẹ́yìn ìgbéyàwó yìí tí ẹ ò mọ̀, tí mo máa tú ṣu désàlẹ̀ kòkò fún yín lórí ètò Lágbo Òṣèré lénìí. Torí ọ̀rọ̀ yẹn ó ti fẹ̀jú kẹ̀kẹ́, ó ti lọ káàkiri pé Àǹtí Rámọ́tà wọ́n ṣègbéyàwó pẹ̀lú Ìjọba Lande. A bá wọn débẹ̀, ẹ jẹ́ ká bá wọn débẹ̀, ká wo bí ọjọ́ náà ṣe rí fún Ìjọba Lande àti Àǹtí Rámọ́tà.
KTV Way, God bless you, Mami. Àgbáyé Adalẹ́. Kò ní bàjẹ́ fún yín. Ẹsẹ̀ ìdàkà ń lọ yín sí mi. Alright, KTV Furniture, that's what we are. Alongside with Fire Fire. Bring up the house. DJ, bring it up. Bring it up. DJ Bado, thank you very much.
Bado, you don try, go sit down. Because now, it's not your job now. You want to talk and make people feel better. And after this presentation, they will go and change. And I will call God over everything. Yes. Ladies and gentlemen, this is the major thing we want to hear for tonight. Lande want to come with surprise. Distinguished guests, ladies and gentlemen, can we all please, let's give standing ovation for latest couple in town.
Just to appreciate them.
Ẹ bá mi fún ọkọ àtìyàwó wọn ti
Bí wọ́n ṣe ń bọ̀ yẹn, let's go and standing ovation to welcome both Ìjọba Lande and Aunty Ramota. All right.
Donation, donation.
All right.
We don't know if today Aunty Ramota she's here.
Still on the suspense.
Yes.
Maybe Aunty Ramota is there or not, we don't know.
We all know.
Please, while they are coming, I would like each and every one of us to please appreciate them.
Hello, distinguished guests. Ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ jẹ́ ká fi ìdúró. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ ẹ̀yin daddy mi, mummy mi. With all due respect, I want everybody to give them standing ovation while they are coming. Hello, all the pressmen. Allow them, please, allow them. People are standing now. God bless for those who stand. Ẹ jọ̀ọ́ bá mi yẹ ká kọ́ wọlé.
Please, let's go to standing
God bless you. You for standing up. God bless you. I appreciate you. God bless you, sir. God bless you, ma'am. I have acknowledged everybody. Hey, hey, congratulations, ladies and gentlemen. Ladies and gentlemen, I want to introduce to you the latest couple in town, 2024. Ìjọba Lande. I don't know if truly Aunty Ramota alongside me. Hey, be like say na all the president, please. Ahead. Hey! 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 All right. Hello, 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 DJ. Abeg. Oh yeah, abeg. Get seated, abeg. God bless you for those who stand up. You can sit, you can sit now. I want everybody to go and sit down now.
Please, let's be on our seats. Let us all be on our seats, please.
All the president, distinguished guests, hello. Hello. All the pressmen, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó náà. Ẹ jọ̀ọ́, let's get the attention first. Àti ẹ̀mí mímọ́, I pray in the Lord for Almighty God to bless your home. May Almighty God Infinity bless your home. Àǹtí Ramọ́tà, ẹ má ti náwó wa, inú wọn ti dùn báyìí yá ẹ tí mo bá ẹ èyí.
Oya, ìwọ náà kúnlẹ̀ náà. Aunty Ramota, say now that Ìjọba Lande, I love you.
Ìjọba Lande.
I love you.
You say it.
I love you.
Ìjọba Lande.
I love you.
Now she said she loves you. And I asked her the first question. She said there is something that is bringing problem always. Aunty Ramota, kí ló lè da wedding irú in the next one hour? Eh? Aunty Ramota, ẹ gbọ́ mi dáadáa o. Mo ní kí ló lè jẹ́ kí ẹ sọ pé ẹ ṣe mọ́ in the next one hour? Kí ni kan náà?
Kí ni ìlànà lè ṣe fún tó máa bú kó sí?
Ẹ tí gbọ́ mi o. Nǹkan tẹ́ ẹ sọ kọ́ ni mo nǹkan tẹ́ ẹ sọ kọ́ ẹ kọ́ ẹ o. Ẹ I'm question. Okay, yeah, hey, we're not talking. Now, Aunty Ramota, what is the major thing, as in the strong thing, that will let you get angry that you are no more interested in Ìjọba Lande? What is that? Eh?
Mo boko àbí mo.
Aunty Ramota, you said what? Ẹ sọ̀rọ̀ sókè. Owó àbí ogún? Owó àbí ogún? Owó tó ná. So right now, Ìjọba Lande, we actually believe you have a people in your life. She's at the high time to disappoint you, to disgrace you now.
Owó yìí náà ni.
If you don't see that money, I swear to God, we can combine you guys. You listen. Aunty Ramota, can you name the figure of the money you are talking about? Hello, hello, say. 5 million. Aunty Ramota, mi gbọ́ yóò padà dání o tó kí ni ó lè yẹ kí ẹ dúró ẹyẹ owó ni owó tó ní iye àbùkù kan orúkọ owó yẹn dárúkọ fígò ẹ sọ̀rọ̀ sókè. Aunty Ramota, ẹ sọ̀rọ̀ náà. Ẹ kí ni a rí? 2 million. So right now, but Aunty Ramota,
Owó tó bá lọ sí Rámọ́tà ló yẹ kó lówó.
Ẹ tún pẹ̀lú ẹ̀kan sí owó yẹn. 2 million. 2 million. So right now, Ìjọba, let's do it like this. If truly you have a people in your life, and if truly you have a good fans that support you always, that you can call in times of needs, and they will answer you. I want you to stand up now. Hello? Now, you will be calling them accordingly. Listen.
Olúwa ló fẹ́ fẹ́ yà wò.
2 million is nothing. 2 million is nothing. Alẹ́ àná, I spent 1.5 million. Mo ń múlẹ̀ àbí? Wẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀. All right, take this microphone. Mention five. No, we are going on 20, but mention five. They can drop bundle bundles.
Ọlọ́run, mo tún ti Ọlọ́run gbogbo gbàtí bá ti ní sọ̀rọ̀ ẹ̀ sáà máa ń gbà mí náà ni wọ́n. Mo tún ti pààrọ̀ gìgà báyìí, mo tún ti pa wá bá yín nílé, ẹ̀ tún tẹ́wọ́ gbà mí náà ni torí pé kò sígbà tí mo sá wá bá yín tí ẹ gbà mí. Ah, Alhaji, Pásítọ̀, Mr. Bàbá ọlọ́lá jùlọ, ẹni ńlá, èèyàn pàtàkì, irú wọn mọra wọn, Mr. Polo.
Now, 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 now.
Polo money.
Hello.
Polo. Ebi mi mama ìgbà mi wúbí bí ìgbà.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní.